Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o. Ó ti ṣẹlẹ̀ báyìí báyìí. Gbogbo ọmọ Yorùbá, àdúrà yín ti ń gbà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo ọmọ Yorùbá, àdúrà wa ti ń gbà, nítorí àwọn tó dá wa dúró gan-an, àwọn gan ti ń pinnu àti lọ. Àbí gbogbo ẹ̀ ẹ́ ti mọ orí bó ṣe ń lọ lórí afẹ́fẹ́, tó túmọ̀ sí wípé àwọn tó ń dá wa dúró tán sọ pé wọn ò lè jẹ́ ká pín lọ́wọ́ yìí, ṣùgbọ́n sìn ó dàbí wípé ìyà yìí ti kan àwọn náà. Bẹ́ẹ̀ ni o, Northern elders ni o. Wọ́n ti pe gbogbo àwọn ọmọ wọn, wọ́n ti pe gbogbo àwọn èèyàn wọn. Bẹ́ẹ̀ ni, Northern should unite. Wọ́n ní kí gbogbo àwọn kí wọ́n parapọ̀, kí wọ́n parapọ̀, nítorí pé àwọn fẹ́ lọ, pé ìpínyà ti fẹ́ dé bá Nàìjíríà, wípé kí wọ́n para wọn pọ̀, pé ìpínyà ti fẹ́ dé bá Nàìjíríà. Àwọn ti ṣetán, àwọn ti fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Ṣe rí i pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, àbí? Láwọn tó jẹ́ pé wọ́n pariwo pé sẹ́ẹ̀ àwọn ò tí ì lè fi Nàìjíríà, àwọn ò tí ì lè fi Nàìjíríà lẹ̀, dípò pé àwọn fẹ́ fi Yorùbá Nation sílẹ̀. Náà ẹ bá wò wọ́n, àwọn ni wọ́n pariwo pé àní a ò ṣe mọ́. Ó ga, àwọn ni wọ́n pariwo pé àwọn ò ṣe mọ́, tó ń pariwo pé kán pín, láwọn tó jẹ́ pé àwọn ni wọ́n sọ pé àwọn ò ní lọ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ wá kí sílé iṣẹ́ wa náà ní òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀yà mẹ́ta yìí, nínú ẹ̀yà mẹ́ta ìyẹn, Yorùbá, Yíbò àti Haúsá, ṣé ẹ mọ̀ pé Biafra ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ti wèrè wọn yìí? Wèrè wọn yìí tún wá ya wèrè. Ṣẹ́rí ọwọ́ táwọn ń gbé, ìyẹn àwọn Yíbò, ọwọ́ táwọn ń gbé yẹn ó lágbára jù. Wọn ò kọ kúkú, wọn ò kọ yíyè, wọ́n ti pinnu ẹ̀mí wọn tán síbẹ̀. Torí ọwọ́ tí àwọn Yíbò yìí ń gbé yìí, kò ṣe pé àwa Yorùbá náà ò láǹfààní ẹ̀, kò ṣe pé àwa náà ò lè ṣiṣẹ́ akin bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá ṣe é, a máa dàbí àwọn ọmọ yánmírín ni. Bẹ́ẹ̀, nítorí tá a bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó máa nira. Ìdí tó máa fi nira ni pé ṣe la máa fẹ́ máa tẹ ojú anybody mọ́lẹ̀. Àṣà wa ò sì fààyè gbà á. Bẹ́ẹ̀ ni, àṣà ò fààyè gbà á, nítorí wípé o ní láti bọ̀wọ̀ fún àgbàlagbà, torí pé àṣà wa ò fààyè gbà á. Ẹ dẹ̀ mọ̀ wípé nílẹ̀ Yorùbá, o ní láti bọ̀wọ̀ fágbà. Torí náà làwa ṣe ń ṣe tiwa ní jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àgbà Fúlàní, lára àwọn Northern elders ni o, lára àwọn àgbà Fúlàní ló ti pe gbogbo àwọn ọmọ wọn jọ wípé kí gbogbo wọn lọ fọwọ́sowọ́pọ̀. Ó ní kó lọ fọwọ́sowọ́pọ̀ nítorí pé àwọn ti ṣetán láti kúrò ní Nàìjíríà. Wọ́n dẹ̀ call it for self-determination. Wọ́n ní self-determination ni o, wípé àwọn ò bá wàhálà wá. Ẹ mọ̀ wípé self-determination tí bàbá ọmọ Adéyẹmọ ń lò làwọn náà claim, lọ́fẹ́ claim pé àwọn fẹ́ lò ó, pé àwọn ò fà wàhálà wá, ṣùgbọ́n self-determination is allowed in the country, tó túmọ̀ sí pé o ò ní wulẹ̀ pẹ̀ṣẹ̀ bí opinion ẹ ló sọ, èrò inú ẹ ló sọ náà, kò ń ṣe pé kó di ìjà tàbí kó di iṣu ata yànyàn. So fún ìdí èyí, gbogbo àwọn àgbààgbà Northern elders náà ti ready, wọ́n ti ń kóra wọn jọ. Ṣé ẹ ti rí ìdí tí mo sọ pé àdúrà ọmọ Yorùbá ti ń gbà díẹ̀díẹ̀? Níwọ̀n ìgbà tó máa pè é sìn, wọn ò pè é ní nǹkan mi, wọ́n ní self determination. Self determination làwọn náà pè é, tó túmọ̀ sí wípé o máa jà, o máa béèrè fúnra ara rẹ, o fẹ́ gbà, o lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ fúnra ara ẹni. Self determination ni, kò ń ṣe wàhálà. Ìyẹn nìkan kọ́ o, ìyẹn nìkan kọ́. Ṣe mọ̀ wípé àwọn àáfàá yìí, àwọn mùsùlùmí yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìtànkítàn wọn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìtànkítàn wọn, pẹ̀lú ìtàn tó jẹ́ pé oríṣiríṣi ìtàn ni wọ́n máa ń mú jáde tó máa ń fẹ́ mú wọn claim ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tó máa ń fẹ́ mú wọn claim ẹ̀. Tí ẹ ò bá gbàgbé dáadáa, tí ẹ ò bá gbàgbé, ṣe é mọ̀ wípé ọnìkan náà ti jáde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí? Ọ̀tọ̀ ló kọ́kọ́ sọ pé àgbẹ̀dẹ òrọ́kè kò kí ń ṣe ti Ṣakí mọ́ o, wípé tíra Kò rọ́ọ̀kẹ́ ni. Bẹ́ẹ̀ lẹ́lòmíì jáde tó sọ wípé ẹ pẹ́pẹ́ sí o, ilẹ̀ Yemen ní Yorùbá ti wá. Ọ̀kan náà ló jáde sí tó sọ wípé sẹ́ẹ̀ òwò, ó ní òwò ni àwọn mùsùlùmí ṣe wá sí ilẹ̀ Yorùbá, wípé àwọn ló gbé aṣọ wọn láwọn lọ, wọ́n pé ìwò lọ bá Yorùbá nígbà tí Yorùbá wà ń bẹ́ẹ̀. So wípé àwọn ló gbé aṣọ wá, àwọn ló kó aṣọ sí wọn lọ́rùn. Ẹ wá wo àfa eléyìí náà sìn, àwọn ìtànkítàn. Ẹ wò ó, dà pé bàbá ẹ ní láti mú àwọn àbí kẹ́ẹ̀dẹ̀ wábì kan kó wọn sí àwọn onítọ̀kítàn, àwọn onítàn àgbáyé, àwọn tó jẹ́ pé story wọn ò kí ń papọ̀, story wọn ò kí ń papọ̀ mọ́ ìtàn wọn, kàn ń fi ìyẹn brainwash orí àwọn ọmọ tó ń bọ̀ ń sìn ni. Ó dẹ̀ ń affect wọn, torí gbogbo àwọn ọmọ tó ń bọ̀ ń sìn ló ti ń fún ní tànkítàn, ló ti ń mú tànkítàn balẹ̀ fún. Tó bá wáyé, wọn á máa lọ school, àwọn ọmọ náà máa sọ pé ẹ is Muslim that have Yorùbá, nígbà tó jẹ́ pé ìtànkítàn táwọn bàbá wọn gbọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation náà ni. Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Yorùbá àtàtà, God bless you. Emeritus Professor Banji Akíntóyè, bàbá dáadáa, ẹ̀mí á gùn ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹnu àáfàá yìí ń wa rọ́ọ̀fù. Bẹ́ẹ̀ ni, kò mọ ohun tó ń sọ. Kí ni ìdí? Ó ti gba wèrè mẹ́sìn. Bẹ́ẹ̀ ni, ó gba wèrè mẹ́sìn ni. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, let we Yorùbá to unite together. Nígbà táwọn Haúsá ti ń pariwo pé àwọn káwọn unite, ẹ jẹ́ káwa Yorùbá náà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀. Ara ìdí tá a fi ń sọ pé kẹ́ ẹ bá wa share, kẹ́ ẹ bá wa like, kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa pín kó lọ viral nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kankan sí i. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Wọ́n ní let ààrẹ òpìtàn àgbáyé, bàbá náà fẹ́ gbẹ́nu sí ni, bàbá náà fẹ́ lẹ́nu, bàbá fẹ́ kọ́ mọ̀ òun ni. Wọ́n ní àáfàá Akeem, orí yín ti yí o, ìwọ náà ti ń bá wọn gba owó àràbù. Ṣe mọ̀ pé àwọn àràbù ìṣá wọn ṣàfẹ́ claim Yorùbá land mọ́ wa lọ́wọ́? Ọlọ́run ò ní gbà, nítorí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wèrè àti ebi ṣe nígbà Ìgbòho. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bó ṣe gbẹ́nu wá náà nìyẹn, àáfàá yìí náà ni. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin kò mọ̀ wípé Akeem fúnra rẹ̀ ní vacation nígbà kan, ó gbọ́ludé nígbà kan ni tí ó fi ń wo ẹni tí wọ́n máa ń tẹ̀lé confam. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti mú tán bàbá jáde. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Àwọn àáfàá yìí, wọ́n ti wá di wèrè sílẹ̀ Yorùbá o, pẹ̀lú gbogbo formulated ìtàn wèrè tí wọ́n ń pa kiri. Ẹ wo, ẹ̀yin àmì bàbá mi, ẹ share, ẹ like, ẹ subscribe. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.